Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ìyá mi jákèjádò àgbáyé lónìí. Mo kí wa lórúkọ Jésù Kristi, mo kí wa lórúkọ ànábì ńlá, òjíṣẹ́ ńlá wa, ànábì Muhammad. Mo kí wa bí a ṣe ń kíra wa ní ìkí ọlọ́lá, ìkí onígẹ̀ ní ilẹ̀ Mùsùlùmí. Ìyẹn ni pé salamu aleikum wa alaikum salam. Ṣé mo try? Ojúmọ́ re o, ojúmọ́ re. Mo ṣàkíyèsí àwọn nǹkan kan tí mo fẹ́ ká sáré sọ ní àárọ̀ òní yìí. Mo ṣàkíyèsí àwọn nǹkan kan. Ẹ̀yin tí máa gbọ́ pé ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni ojúmọ́ ti ń mọ́ wá. Ẹ̀yin tí máa gbọ́ káàkiri wípé ilẹ̀ Yorùbá, ibẹ̀ lójúmọ́ ti ń mọ́ wá. A dẹ̀ ti máa gbọ́ wípé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa pẹ̀lú ẹ̀sìn. Agreed, accepted. But ẹ jẹ́ ká béèrè kíní kan lọ́wọ́ ra wa láàárọ̀ yìí. Kí lóhun tó fà á? Báwo làwọn Yorùbá ṣe ṣe? Báwo làwọn baba ńlá wa ṣe ṣe tí wọ́n fi kóra wọn lọ sí Ìlọrin? Ẹ jẹ́ ká béèrè wa léèrè. Báwo làwọn baba ńlá wa ṣe dé Ìlọrin? Ẹ mọ̀ pé gbogbo ayé, gbogbo ayé pátápátá tẹ́lẹ̀, igbó ló pọ̀ jù ní everywhere. But tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn bíi Ògèdèǹgbé Abógunbóró and co, àwọn èèyàn bíi Òjó Oníṣekúṣe and co, tá a bá ń dárúkọ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tá a bá ń dárúkọ àwọn Àfọ̀njá, tá à ń dárúkọ àwọn Álímì, gbogbo àwọn tá à ń dárúkọ yẹn, àwọn ni wọ́n ṣiṣẹ́ takuntakun káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri ìlú, káàkiri àgbáyé, tí wọ́n forí jágbó, tí wọ́n ṣe, kí la lè pè, tí wọ́n ṣe foundation fún ọ̀pọ̀lọpọ̀ ìlú gẹ́gẹ́ bí research. Ẹ mọ̀ wípé ojoojúmọ́ òun làwa ń gbá research, ojoojúmọ́ là ń tẹ̀síwájú, ojoojúmọ́ la dẹ̀ ń rí oríṣiríṣi nǹkan. Now, kí ni mo wá fẹ́ sọ fún wa láàárọ̀ yìí? Ìbéèrè ni mo kọ́kọ́ ní fún wa pé kí ló fà á nínú research tá a tún ṣe, a discover yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá ni wọ́n sá kúrò nílẹ̀ Yorùbá. Kí ló lé wọn kúrò nílẹ̀ Yorùbá? Àwa èèyàn, a gbọ́dọ̀ kíyèsára fún nǹkan kan. Kí ni nǹkan náà? Ó dàbí obìnrin. Ẹ má bínú o, ẹ̀yin ìyá mi, torí gbogbo yín kọ́. Ó dàbí obìnrin tí wọ́n ní kó má ní ibùjókòó ni. Kò síbi tó máa dé láyé yìí, kò sí ibi tó máa dé tó jẹ́ pé kò ní kó ń bẹ, ó máa fi bẹ́ẹ̀lẹ̀ náà ni. Ó máa rí fault kan tí nǹkan kan tí ò dáa, ó máa rí ń bẹ. Ó dìgbà tó bá dá wà tí ò sí pẹ̀lẹ́ nìkan kan mọ́. Àríṣà nìkan ló máa máa rí ní gbogbo ibi tó bá dé. Kò ní rí nǹkan kan tó jọ lójú lẹ́ni wíà tó bá dé. Tó bá kọ́kọ́ débì kan, á ṣọ̀yàyà, á ṣe bí ẹni pé tí ò bá síbẹ̀ yẹn, kò sí nǹkan kan mọ́ láyé òun. Ṣùgbọ́n tó bá dòbírí po tán, ẹ discover pé ó máa sọ pé ilé ọkọ yẹn ti sú òun for no reason. Ó dìgbà tó bá darúgbó tán, tí gbogbo àsìkò bá ti lọ, tó bá ti kọjá lórí ẹ̀, tí ò lágbára àti fò síbí àti fò sọ́hun mọ́, ìgbà yẹn ló máa wá ronúpìwàdà. Á wá máa wá bó ṣe fẹ́ padà bá ọkùnrin kan jẹ́ orúkọ, á wá lélẹ̀. Òun ló máa ń sábà sáré fa ikú ọ̀pọ̀lọpọ̀ nítorí ìrònú. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń tẹ̀lé mi, wípé ẹrù ẹni méjì, ẹrù ẹni mẹ́ta kò ní di tiyín nìkan o. Ẹ wà ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, àtàwọn tá à ń ṣàdúrà fún yín. Bẹ́ẹ̀ náà lọkùnrin, Ọkùnrin tó ti sọ wípé kò ní ní olùrànlọ́wọ́, pé kò ní níyàwó, kò sí obìnrin tó lè fẹ́ láyé, kò sí obìnrin tó lè fẹ́ láyé, ó máa máa rí àríṣà ni, ó máa máa dé stage kan, ó máa máa rùn sí ni. Ẹ̀gbin obìnrin yẹn nìkan ló máa máa rí. Ayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ọ̀rọ̀ ìran Yorùbá, ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura o. Kí ló fà á tí àwọn baba ńlá wa tí wọ́n fi sá lọ kúrò nílẹ̀ Yorùbá, yàtọ̀ sáwọn tó wọ́n kó lẹ́rú? Torí ìran Yorùbá ló ní ẹrú jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá, wọ́n ta ọ̀pọ̀lọpọ̀ ọmọ fún àwọn àjèjì. Now, kó tó di pé ọ̀rọ̀ Ta lọ́lọ́run dé, kó tó di pé ọ̀rọ̀ àwọn àfáà Ìlọrin àti àfáà ilẹ̀ Yorùbá, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́nmi sí omi òtó, tẹ bá wò lánàá sìn, mo rí fídíò kan, àwọn àfáà kan nílùú Ìsẹ́yìn, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó lágbára. Kódà wọ́n jẹ́ kó máa yé wa pé ìlú Ìsẹ́yìn o, kì í ṣe ìlú kékeré tẹ́nìkan lè fojú di, pé káwọn Ìlọrin mọ ohun tó máa sọ. Ṣé ẹ rí nǹkan bẹ́ẹ̀? Pé káwọn Ìlọrin mọ ohun tó máa sọ o, wípé àwọn ò sọ pé Ìlọrin ò tóbi o, ṣùgbọ́n kọ́ fi mọ nílọrin o, kọ́ má kó rádaràda dé ìlú Ìsẹ́yìn o. Ìlú Ìsẹ́yìn, Ìsẹ́yìn Orò, pé kò ń ṣèlú kékeré o, pé in fact ẹ̀gbọ́n gan ní ìlú Ìsẹ́yìn ni wọ́n jẹ́ fún ìlú Ìlọrin. So kí Ìlọrin kó fi ìgbéraga mọ níba. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àáfàá yẹn sọ bẹ́ẹ̀. Now, kí wá ní nǹkan tí mo fẹ́ mú jáde? Nǹkan tí mo fẹ́ mú jáde ni pé ìjà ẹlẹ́yàmẹ̀yà ló ti ń bọ̀ yẹn, ìjà ẹ̀sìn ló ti ń bọ̀ yẹn. Àwọn kan gbàgbọ́ wípé wọ́n ń kó Yorùbá kúrò nínú ẹ̀sìn Yorùbá, pé wọn ò fẹ́ ká ṣe ẹ̀sìn Yorùbá dáadáa mọ́. Òun ni gbogbo tactics tí wọ́n ń ṣe yìí. Àwọn èèyàn gbàgbọ́ wípé wọ́n fipá mú ìyá Ọlọ́ṣun, pé wọ́n fipá mú ìyá Ọlọ́ṣun kúrò nínú ìṣẹ̀ṣe, wọ́n wẹ̀ ní wọ́n ká sínú Islam by force by fire, pé igbe tí ìyá yẹn ké ń jọ yẹn kò ń ṣe àtinúwá, kò ń ṣe àtinúwá ní ẹ̀sìn tó ń sìn. Ẹ káàárọ̀, ẹ pè mí, ẹ pè mí tí ẹ pè mí tí ẹ ra sà, ẹ pè mí tí mò ń ṣe program lọ́wọ́. Ẹ pè mí tójú yẹn bá ti dá, màá sọ bí tẹ́tí máa rí mi fún yín. Ẹ ṣe one program. So wọ́n believe pé wọ́n force ìyá yẹn. Ok, accepted. But ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìlú Ìlọrin yẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìlú Ìlọrin díẹ̀. Mo ṣe research títí mo discover wípé ìlú Ìlọrin tó ń sọ yìí, Emirates tí wọ́n ń pariwo yẹn, kì í ṣe Yorùbá Emirates o. Mo ṣẹ̀ṣẹ̀ discover yẹn ni o, wípé Emirates tí wọ́n ń pariwo yìí, pé Arab Emirates gangan ni wọ́n abbreviate tí wọ́n sọ di Emirates. Kò dẹ̀ sí problem, kò sí jà ń bẹ̀. Ìpèníjà nìyẹn jẹ́ fáwa Yorùbá náà wípé kí Yorùbá Emirates náà bẹ̀rẹ̀. But báwo ni ó ṣe wá di pé gbọ́n mi sí omi ò tó ó wọ àárín ilẹ̀ Yorùbá wá, tí ó dẹ̀ fẹ́ di ogun láàrin ilẹ̀ Yorùbá àti ìlú Ìlọrin, pé Yorùbá ló ní Ìlọrin, Yorùbá kọ́ ló ní Ìlọrin? Now, mo fẹ́ ká béèrè lọ́wọ́ ara wa láàárọ̀ yìí, báwo ni àwọn Ìlọrin, tẹ́ bá dé ìlú Ìlọrin, wọ́n ń pè ibì kan ní ibùdó Ẹ̀gbá. Ẹ máa gbọ́ ìta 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 fàájì, ìta ìta tápà nǹkan kan. Now, I discover wípé nílùú Ìlọrin, oríṣiríṣi ìlú bíi 25 ni wọ́n ló tẹ̀dó sí Ìlọrin. Ẹ gbọ́ dáadáa o, wọ́n ní oríṣiríṣi ìlú bíi 25 ni wọ́n tẹ̀dó sí Ìlọrin. Ẹ farabalẹ̀ pẹ̀lú mi o. Tí ẹ ò bá gbọ́ message yìí tán, ẹ ò lè understand ibi tí mo ti ń bọ̀ àti ibi tí mo ń lọ o. Wọ́n ní Ìbèrìbè wà ń bẹ̀, àbí Bẹ́ríbẹ́dẹ̀ ni. Wọ́n ní Tápà wà ń bẹ̀, Tọ́lágọ́ tiwọn. Wọ́n ní Nupe wà ń bẹ̀ nílọrin kan náà. Wọ́n ní àwọn Tógò gan wọ́n lọ wà nílọrin. Wọ́n ní Yorùbá ó pọ̀ nílọrin, Yorùbá láti Ọ̀yọ́ ó wà nílọrin, Yorùbá láti Ilé Ifẹ̀ ó wà nílọrin, Yorùbá láti Abẹ́òkúta ó wà nílọrin. Wọ́n ló dẹ̀ ti pẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn Yorùbá tó lọ sí Ìlọrin, tó jẹ́ pé àwọn baba ńlá wa tí wọ́n ń ṣèṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, wọ́n ní pé ohun tó fà á tí wọ́n fi sá lọ. Mo sọ ọ̀rọ̀ yìí, mi ò fi yọ ìṣẹ̀ṣe o, mi ì dẹ̀ fi wá ìṣubú ìṣẹ̀ṣe o. Oníṣẹ̀ṣe lèmi náà o, lóòótọ́ abí mi ní wòlíì. Mi ò sọ pé báwọn ti ìṣẹ̀ṣe ṣe jẹ́ omi ìdẹ̀ ní báwọn sọ bẹ́ẹ̀ láéláé. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹ má fi wò ó pé mò ń support Muslim, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Wọ́n ní pé torí orò, wọ́n ń ṣòro, wọ́n ń pààyàn, wọ́n lóun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa tí wọ́n fi sá kúrò nílé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ńlá wa, torí wọ́n fẹ́ pa wọ́n, wọ́n fẹ́ fi wọ́n ṣòro. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ẹ farabalẹ̀ o, ẹ má ti criticize mi o. Ṣé mọ̀ wípé ẹ̀sìn Yorùbá òun ló dáa jù láyé? Ṣùgbọ́n tẹ bá farabalẹ̀, tẹ bá wò, ẹ ṣàkíyèsí pé òun ló lábùkù jù. Àbùkù yẹn la gbọ́dọ̀ mú kúrò níbi tó dé yìí. Ọ̀rọ̀ brọ́dà wa Ta lọ́lọ́run, Ọlọ́run fẹ́ lò láti fi àbùkù mọ́ lórí ẹ̀sìn Yorùbá. Ọlọ́run fẹ́ lò gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ lórí ẹ̀sìn Yorùbá. Ẹ farabalẹ̀ kẹ́ tẹ̀lé mi. Ẹ rí i pé nínú ìṣẹ̀ṣe, òfin wà ń bẹ̀. Ẹ máa gbọ́ tó máa máa kọrin wípé àti ṣàwó ọjà, àti ṣàwó ọjà ṣẹ́ òó, àti mèwọ̀ ló jà, àti ṣàwó ọjà, àti ṣàwó ọjà ṣẹ́ o, àti kèwọ̀ lójú o, àti máwó ọjà, àti máwó ọjà ṣẹ́ o, àti mèwọ̀ ló jà, àti ṣàwó ọjà, àti ṣàwó ọjà ṣẹ́ o, àti mèwọ̀ lójú o. Ẹ jẹ́ ká wo story kí ni ìgbẹ̀yìn Kúrúnmí. Ẹ jẹ́ ká wo story kí ni ìgbẹ̀yìn Lísàbí Agbòǹgbò Àkàlà nílùú Abẹ́òkúta. Ẹ jẹ́ ká wo story kí ni ìgbẹ̀yìn Mọ́remí, Mọ́remí Àjàsorò pẹ̀lú gbogbo ìlàkàkà ẹ̀. Kí ni ìgbẹ̀yìn ẹ̀? Ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo dárúkọ yìí, tí ò fi ọmọ rúbọ kí ìlú ba lè sinmi, ó fi ara ẹ̀ rúbọ. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ pẹ̀lú mi. Mo fẹ́ràn ìṣẹ̀ṣe, mo gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, mo gbàgbọ́ nínú ewé àtegbò, mò ń jẹ nínú ewé àtegbò, mò ń mu nínú ewé àtegbò, mò ń jẹ nípasẹ̀ ìṣẹ̀ṣe. Wòlíì la bí mi, a bí mi lákàndá. Ẹ gbọ́ mi dáadáa, mi ò ní bá ti ìṣẹ̀ṣe jẹ́, mi ò ní gbàbọ̀dè fún ìṣẹ̀ṣe, mi ò ní tàbùkù ìṣẹ̀ṣe. Èmi á máa kọ́ àbùkù ìṣẹ̀ṣe ní gbogbo ibi tí mo bá dé. Ìṣẹ̀ṣe póríṣiríṣi o. Ìṣẹ̀ṣe wà ní Saudi, ó wà ní Ìlọrin, ó wà ní Mecca, ó wà ní India, ó wà ní Jerusalem, ó wà káàkiri, ó wà ní Germany. Kò sílùú tí ò ní ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá òun ni gbogbo wọn ń kọpí. Now, ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá tí wọ́n ṣẹ̀ sí ṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ ìwà ọ̀dájú, ọ̀pọ̀lọpọ̀ wọ́n hùwà ìkà. So ẹ̀san fẹ́ ké lórí wọn, wọ́n sá kúrò nílẹ̀ Yorùbá, wọ́n sá wọ Ìlọrin lọ. Wọ́n ròyìn wípé igbó dídí ní Ìlọrin area. Nígbà tí wọ́n débẹ̀, some of them bẹ̀rẹ̀ sí ní sin Islam, wọ́n kọ ìṣẹ̀ṣe sílẹ̀. Ibi tá a ti ń lù sí lọ nìyẹn o. Wọ́n fi ìṣẹ̀ṣe sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe Islam. But Islam tí wọ́n ń ṣe ń bẹ̀, a ò lè sọ pé bùbá ò bá ṣòkòtò. Wọ́n ṣà ń gbìyànjú ara wọn bọ́lọ̀ ń ṣe ràn wọ́n lọ́wọ́ sí. Along the line ni àwọn bàbá wa Àfọ̀njá lọ débẹ̀. Along the line ni àwọn bàbá wa Álímì ni wọ́n débẹ̀. Ìgbà tí Álímì débẹ̀, Álímì discover wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀sìn Islam yìí, ẹ̀ ń try lóòótọ́, ṣùgbọ́n báyìí kọ́ ló ṣe ń ṣe. Ẹ ò ní complete Quran. Èmi ń bọ̀ láti ilẹ̀ Lárúbáwá, èmi ti gbé complete Quran wá fún yín, èmi ti mú complete ọ̀rọ̀ ẹ̀sìn Islam wá tó máa dùn ju bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lọ. Wọ́n ní pé bàbá Álímì yìí, òun ló wá introduce Islam in a better way fún wọn nílùú Ìlọrin. So most of àwọn ọmọ Yorùbá tó ti sá lọ síbẹ̀, torí pé anybody ò fi orò dúkokò má wọn, anybody ò fi orò eégún dúkokò má wọn, anybody ò fi orò, kò fi awo, Ìwọ lè tutù kàn. Wọ́n rí i pé wọ́n fi dúnkòkò mọ́ wọn, inú wọn ń dùn láti máa gba Islam yẹn. Ẹ máa gbọ́ mi o. Inú wọn bẹ̀rẹ̀ sí ní dùn láti máa ṣe kíni o, láti máa gba Islam lọ́wọ́ ta ni o? Lọ́wọ́ bàbá wa Alimi nílùú Ìlọrin. Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn díẹ̀ díẹ̀ tí wọ́n ti ń ṣe Islam yẹn tẹ́lẹ̀ nílọrin, ó wá bẹ̀rẹ̀ sí ní pọ̀ débi pé wọ́n ń pàrokò ránṣẹ́ síra wọn láti oríṣiríṣi ìlú wípé Islam o, Islam ti dá o, ẹ jẹ́ ká fi orò lẹ̀ o, ẹ jẹ́ ká fi ìṣẹ̀ṣe tiwa lẹ̀ o, tó ń ti máa ń ní a máa ṣètùtù, tó ti máa ń ní máṣu mátọ̀. So àwọn èèyàn ò kì í like tí nǹkan bá ti jẹ́ òfin jù. Mo ṣàkíyèsí yẹn pẹ̀lú wa. Àwọn èèyàn wa kì í sábà like tí nǹkan bá ti jẹ́ òfin. Torí náà, nípasẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa máa wá ibi tí kò bá ti sí òfin máṣu-mátọ̀. Òun ló fà á tí Islam fi pọ̀ nílọrin. Nípasẹ̀ bẹ́ẹ̀, most of them wò pé òrìṣà táwọn sá fún nílé, máa ṣòro, máa ṣe gbá, máa ṣe tutù, máa ṣe bọ́, ó pọ̀ ju àwọn agbára wọn lọ, pé àwọn ò ní fàyè gbà nílọrin. Torí náà, wọn ò jẹ́ kí ṣẹ̀ṣe kó fi taratara kó gbèrú nílùú Ìlọrin bí ẹ̀sìn Islam tí ò fi taratara béèrè ètùtù. Ètùtù wà nínú Islam náà. Wọ́n máa ń ṣọdún iléyá, wọ́n máa ń pa ẹran. Bóyá jẹ́ pé tó bá dọ́dọ̀ wòlíì àbọ́dọ̀ àfa, wọ́n lè sọ fún ẹ pé ètùtù wà lórí ẹ o, ẹ lọ ra ẹran òbúkọ, ẹ lọ ra ẹran ewúrẹ́, ẹ ra ẹran àgbò. Ẹlòmíín ló màálù, wọ́n á dẹ̀ pín, wọ́n á ní kó lọ fún àwọn àgbààgbà, àwọn tó tíṣẹ́ yẹn yé, ó ti yé wọn. Ṣùgbọ́n bí tí mò ń bá ọ̀rọ̀ bọ̀ ni pé Islam náà, wọ́n ń pín ẹran ní tútù ńgbà míì, ìgbà míì dẹ̀ wà, wọ́n á sè é, wọ́n á jọ come together, wọ́n á jẹ, wọ́n ń gbé wá fáwọn náà tá jẹ́ Kìrìsìtẹ́nì, á dẹ̀ máa gbà á pẹ̀lú ọ̀làánú kan. Now, mistake tọ́pọ̀lọpọ̀ wá ní ni wípé Yorùbá ló ní ilẹ̀ Ìlọrin. Ilẹ̀ Ìlọrin nìkan kọ́ ni Yorùbá fẹ̀ dé. Ilẹ̀ Ìlọrin nìkan kọ́ ni Yorùbá ní. Ẹ gbọ́ mi dáadáa. But research ṣì ń tẹ̀síwájú lórí ẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kó máa yé wa pé Ìlọrin tẹ̀ ń wò yẹn, Yorùbá nìkan kọ́ ló ní, àjọ níní cosmopolitan area, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní òun ló jẹ́. Agreed, accepted. Kì í ṣe nǹkan tẹ́nìkan lè dédé declare. Dọ̀là nílùú Ìlọrin, oyè ńláńlá láàfin ọba Zulu Gàmbàrí, Yorùbá ń jẹ́, Yorùbá ń jẹ́ mọ́gàjí ńbẹ̀, Yorùbá ń jẹ́ bàbá ìsàlẹ̀ ọba níbẹ̀ tí ò dẹ̀ di wàhálà. Wọ́n ń pín fúnra wọn ni. So ànítágbára bá ti wà lọ́wọ́ ẹ̀, òun ló máa ń ní backup, ló máa ní backup ní every jurisdiction tó pọ̀ jù. Nǹkan tó wà fẹ́ ti ṣẹ̀ṣe nílọrin nìyẹn báyìí. Agbára pọ̀ lọ́wọ́ àwọn Muslim níbẹ̀. Wọ́n dẹ̀ ti kó Emirate support, wọ́n ti kó wọlé fún wọn gan débi pé ẹni tó bá fẹ́ takù wọn nínú ìlú yẹn, ó máa gbàdúrà gan, ó máa ṣe gan kó tó jẹ. Ìlú ńlá ni. Kì í ṣe pé bóyá mò ń hype Ìlọrin. Àwọn Yorùbá wà ń bẹ̀, ìṣẹ̀ṣe kún Ìlọrin tí wọn ò fojú hàn, pàápàá jùlọ Kwara environment tó súnmọ́ Ìlọrin, ṣùgbọ́n Islam ló tayọ ń bẹ̀. So problem tó wà nílẹ̀ ni pé most of our Yorùbá tàwa jí lénìí, most of us, ó ń dùn wá pé àṣebí Yorùbá ló ní Ìlọrin, ìṣẹ̀ṣe gbọ́dọ̀ pọ̀ nílọrin, ìṣẹ̀ṣe ló gbọ́dọ̀ máa tọ̀, wọn ò gbọ́dọ̀ sọ pé ká má ṣe ìṣẹ̀ṣe. No, bí wọ́n ṣe dá ìlú yẹn sílẹ̀, Yorùbá wà ń bẹ̀ lóòótọ́, ìṣẹ̀ṣe wà ń bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kò wà accepted much bí wọ́n ṣe accept Islam. So èmi wò pé àbá sì kọ́kọ́ tiẹ̀ gbìyànjú ká jẹ́ kí culture wa, ká jẹ́ kí àwọn Emirates tiwa náà nílẹ̀ Yorùbá, ká jẹ́ kí ẹ wò gbà tí wọ́n dé court. Ẹ má bínú pé mò ń yà, mò ń fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ rí i pé lọ́ọ̀yà 25 náà voluntarily fira wọn sílẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, lọ́ọ̀yà 25 láti Islam. Kò yà wá lẹ́nu wípé àwọn lọ́ọ̀yà ti ṣẹ̀ṣe táwọn náà, most of those lawyers tó dìde fún Islam, mo fẹ́ ṣe òfófó kan fún yín láàárọ̀ yìí, most of them Islamist ni wọ́n. Àdèmá ní Islam ò mọ̀wé, wọn kàwé. Now, most of oníṣẹ̀ṣe tó gbé lọ́ọ̀yà dìde, lọ́ọ̀yà tí wa, lọ́ọ̀yà tí ó dìde fún Ta lọ́lọ́run, a ò mọ ẹ̀sìn táwọn ń ṣe bọ̀. Mi ò rò pé oníṣẹ̀ṣe ni lọ́ọ̀yà tiwa. Then àwọn lọ́ọ̀yà tiwa bóyá lójú mẹ́fà lọ. Lóòótọ́ wọ́n ń sapá, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ratio 6 to 25. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe?
Tí a ò bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pa ẹ̀fọn ìmúkùrú, èmi ò fẹ́ kẹ́ ẹ sin Ta lọ́lọ́run wọ ẹ̀wọ̀n gbére. Lèmi ṣe tètè ń jáde wá. Tẹ fi ń wo bóyá mò ń bẹ Islam àbí mo bẹ̀rù àwọn ní Islam. Mi ò bẹ̀rù Islam, Ọlọ́run nìkan la bẹ̀rù. Àwọn Islam náà lẹ́ni tó bẹ̀rù. Àjà lásán, àjà lásán, àjà nìkan tó bá wọ inú ìlú, ó lè pa ọba rẹ̀, kó pa ìjòyè rẹ̀. Earthquake lẹ́ẹ̀kan tó bá ṣẹlẹ̀ nínú ìlú, ó lè pa ọba rẹ̀, kó pa ìjòyè rẹ̀. Ẹni tó lè jẹ́ kí earthquake ṣẹlẹ̀, káàfin rì, kí ṣọ́ọ̀ṣì, kí mọ́ṣáláṣí, kí anything kó rì wọlẹ̀, òun ni ká bẹ̀rù tó jẹ́ Elédùmarè. So ohun tí mò ń sọ ni pé ẹ wo the way tí wọ́n fi organize ara wọn. Ẹ jẹ́ kí Yorùbá culture, Yorùbá heritage, Yorùbá religion tá à ń tún ṣe lọ́wọ́, pé kò sí nǹkan tó ń fi èèyàn ṣòro, kò sí nǹkan tó ń jẹ́ kó wọ́n ń pa èèyàn ṣòro bọ́, kò sí gbogbo jákujàku yẹn mọ́. Ó ti ṣẹ̀, kò sétùtù, kò sẹ́bọ, àfi kíni o, àfi kó kú, àfi kọ́mọ rẹ kú, àfi ká dúnkokò mọ́ra wa. Ìyẹn àkọ́kọ́ kó yẹn kúrò nínú ìṣẹ̀ṣe náà. Ká kọ́kọ́ ṣí àwọn school fún ìṣẹ̀ṣe, ká kọ́kọ́ gbé àwọn èèyàn dìde lórí ẹwà èdè, àṣà wa, àwọn eégún wa, àwọn orò wa, àwọn òòṣà wa lọ́tún lọ́sì, ká pọ́n wọn lé. Wọ́n ṣe eégún ní London. Tẹ́ bá rí àwọn tó ṣe ọmọ eégún bó ṣe múra lásán, ẹ rò pé bóyá chaplain ni wọ́n ni. Ẹ rò pé chaplain ni wọ́n, àwọn tó ṣe ọmọ ẹ̀yìn eégún. Wọ́n fi packaging sí. Ṣe rí àwọn àṣà kan wà tó jẹ́ pé àwọn tó bá jẹ́ ìjìnlẹ̀ nínú ìṣẹ̀ṣe nìkan ni wọ́n wà entitled láti mọ̀, láti máa ṣe, kó má bàa máa discourage àwọn èèyàn. For example, bí kò máa nọra wọn lẹ́gba and so on and so forth, ó lè máa dẹ́rù bá àwọn èèyàn pé irú ẹ̀sìn wo lélẹ̀. But àwọn ibi tó dùn tó dùn, àwọn èèyàn ò rí nínú ìṣẹ̀ṣe. Ó dẹ̀ ń fa many things láti máa lose member fún Christianity àti Islam. Wọ́n wá lè débẹ̀ tó kọ́ máa rí agbára lò, kọ́ padà sá sínú ewé àti egbò. Ẹni tó bá lè ti já ewé, tó bá ti já egbò, ó ti ṣẹ̀ṣẹ̀ ṣe. But ó pè ọ̀pọ̀lọpọ̀ ju pé kó sọ wípé àwọn jẹ́ oníṣẹ̀ṣe lọ. Àwọn oníṣẹ̀ṣe ò sábà ní church, àṣẹ̀ṣẹ̀ ń jí ni láti máa ní church. So ohun tá à ń sọ ni pé Ilé Ifẹ̀ ni ayé ti bẹ̀rẹ̀. Ohun tí a wà believe tó dúró lé lórí nìyẹn. Òun ló fà á tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi ń sọ pé ilẹ̀ Yorùbá ló délẹ̀ lọ́rin and so on and so forth. Ok, mo ń wo documentary kan tí ọba wa Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí sá o, tí wọ́n ṣe lórí bí àwọn òyìnbó ṣe ń sọ Yorùbá, táwọn òyìnbó yẹn náà dẹ̀ gbà wípé Ilé Ifẹ̀ láyé ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀dá wá. Tó bá tásìkò wá ṣe máa sọ̀rọ̀ ìdí tí òyìnbó ò ṣe lè bí ọmọ tó jẹ́ dúdú. Àbẹ́yìn rírí, òyìnbó kò lè bí ọmọ tó jẹ́ dúdú, ṣùgbọ́n dúdú dúdú ní agbára láti bí ọmọ tó máa dàbí òyìnbó. Ẹ tún lọ wádìí ẹ̀ wò, ẹ lọ wádìí ẹ̀ wò. Dúdú ní ọmọ tó máa mọ́ra táwọn èèyàn máa ní sílé yìí ò kì í ṣe ọmọ àlè báyìí. Àṣẹ kan wà lára tiwa tí ò sí lára tiwọn. So possibility wà wípé ara ìṣẹ̀dá dúdú ni àwọn òyìnbó ti lọ bọ̀. Tó bá tásìkò, à á sọ̀rọ̀ débẹ̀. Náà tá a bá sọ pé Yorùbá ló ní gbogbo ilẹ̀, Ilé Ifẹ̀ ló fẹ̀ káàkiri ayé, ṣé Ilé Ifẹ̀ náà ló dé Amẹ́ríkà? Tó bá jẹ́ pé Ilé Ifẹ̀ náà ló fẹ̀ káàkiri ayé dé Amẹ́ríkà, tó dé London, tó dé Israel, tó dé Kuwait, tó dé Iran, tó dé Iraq, tó dé Saudi, tó dé Dubai, tó dé Malaysia, ṣé Ifẹ̀, ṣé Yorùbá fẹ́ lọ claim gbogbo bẹ̀yẹn ni? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn. Ṣó possible kí Yorùbá lọ claim Iran, ká lọ claim Iraq, ká lọ claim America, ká lọ claim London, ká lọ claim Brazil? Torí pé Yorùbá dé Brazil, Yorùbá dé Kútọ́nù, Yorùbá dé Togo. Ṣó possible ká lọ claim bẹ̀ lójijì ni? Ṣèbí territory wa la máa kọ́kọ́ bójúmọ́, territory wa la máa kọ́kọ́ bójúmọ́. Bí territory wa ṣe máa wà secured, bó ṣe máa strong, ìyẹn la máa kọ́kọ́ lépa. Kì í ṣe pé torí pọ́ sọ pé à Ifẹ̀ òòyè olórí ayé gbogbo, ibi ojúmọ́ ti ń mọ́ wá. Agreed. Tá bá sọ pé ilẹ̀ Yorùbá ni ojúmọ́ ti ń mọ́ wá, ilẹ̀ Yorùbá ló spread káàkiri káàkiri àgbáyé, accepted. Ṣé àwa fẹ́ sọ pé torí ẹ̀ a fẹ́ claim gbogbo ìlú ni? Gbogbo ìlú àgbáyé, culture Yorùbá nìkan nìkan máa ṣe ń bẹ̀? No.
Kò possible. Mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan lè ní. A gbọ́dọ̀ discover ara wa. Àwọn kan wà tó jẹ́ wípé ìran títí wọn nílẹ̀ Yorùbá wa yìí náà, bá ṣe ń sọ Yorùbá tó yìí, àwọn kan wà tó jẹ́ pé ìran títí wọn, ìran omi ni. Ẹ jẹ́ ká Fúnmiláyọ̀ Rahman, wọ́n ní, "Sir, what is the link between Ilé-Ifẹ̀ and Benin Kingdom?" A ti gbọ́ nípa ìṣe Benin títí Edo àbí Benin Benin Republic, torí méjèèjì ni àwọn èèyàn ti lọ láti Ilé-Ifẹ̀ tí wọ́n ti migrate lọ síbẹ̀. Méjèèjì láti feel impact Odùduwà àti Ọ̀rànmíyàn. But tó bá tásìkò, a máa sọ̀rọ̀ dé gbogbo bẹ̀ yẹn with proof. But nǹkan tí mò ń sọ ni pé èmi ti rẹ́ni tó lọ ṣe ìwẹ̀ odò. Ẹ jọ, ẹ notify bí yìí o. Azeez Ayọ̀délé, mo kí yín. Èmi ti rí ẹni tó lọ ṣe ìwẹ̀ odò, ogun garawa kan ló gbé lọ, but ogun drum 7 ló kó bọ̀ látodò. Èmi ti rí ẹni tó lọ ṣe ìwẹ̀ odò tó jẹ́ wípé ogun bílíọ̀nù ló gbé wọ odò, ṣùgbọ́n ìgbà tó dé odò, ogun tó kó lọ síbẹ̀ ó ṣẹ́. Now, kí ni mo fẹ́ mú jáde? Èèyàn máa ń gbógun dódò kó ṣẹ́, èèyàn máa ń gbé ogun dódò kógun dọ́bù. Bẹ́ẹ̀ náà lẹ́lòmíì ṣe dọ́dọ̀ babaláwo tó jẹ́ pé ogun tó gbé dọ́dọ̀ babaláwo mẹ́ta ni, ìgbà tó máa kúrò lọ́dọ̀ babaláwo, ogun di 100. Ẹlòmíì dẹ̀ máa gbé ogun 100 dọ́dọ̀ babaláwo, kò ní mọ́ ẹyọ kan kúrò ńbẹ̀ tógun á ṣẹ́. Ẹ máa gbọ́ mi dáadáa o. Èèyàn jẹ́ Muslim, èèyàn lọ sí mọ́ṣáláṣí, èèyàn lọ ṣẹ̀sìn fún ànábì, kò sọ pé kí gbogbo ogun ayé ẹ̀ ṣẹ́ o. Ẹlòmíì, ogun kan ṣo ló ní tẹ́lẹ̀ kó tó wọnú Islam. Gbà tó wọnú Islam, ogun ẹ̀ di 1,000 tẹ́nibọ́dì ò dẹ̀ rí tiẹ̀ rò. Ẹ gbọ́ mi dáadáa. Ẹlòmíì dẹ̀ wà, ogun bíi 1 billion ló wà lórí ẹ̀. Gbà tó wọnú Islam, ìṣòro ayé ẹ̀ dópin, ó di ẹni tó lálùbáríkà, ó di olóríire jákèjádò àgbáyé. Ṣùgbọ́n àwọn kan wọnú Islam, kò dáa fún wọn tí gbogbo ayé dẹ̀ mọ̀. Ìwọ náà wo environment yẹn, ṣé gbogbo ẹni tó ṣe Islam, ṣé gbogbo ẹni tó ṣe Christianity, ṣé gbogbo wọn lógun wọn ṣẹ́? Ṣé gbogbo ẹni tó tẹfá, gbogbo ẹni tó kófá, wo environment yẹn, ṣé gbogbo wọn lógun ayé wọn ṣẹ́? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Ẹlòmíì náà ó lọ sí Christianity, ìgbà tí ò tí máa lọ ṣọ́ọ̀ṣì, ogun ayé ò pọ̀. Ṣùgbọ́n ìgbà tó dé inú Islam, ìgbà tó dé inú ṣọ́ọ̀ṣì, ogun tó lọ rù ní ṣọ́ọ̀ṣì ó kọjá drum 10. Ogun yẹn ló pa ẹlòmíì, ogun yẹn ló pa ẹlòmíì. For example, àìmọye church l'Ógùn State tí màmá tèmi contribute sí. Ìgbà tí màmá mi ní challenge, ààrẹ anybody now, ààrẹ ni tí wọ́n gbé generator táwọn Coca-Cola company tí wọ́n gbé fún ìyá tèmi, generator Mekaino, àrí church tí ìyá mi gbé fún, tó jẹ́ pé wọ́n tún padà fojú wọn gbolẹ̀ ńbẹ̀ ni dé ojú ikú. Débi pé mo sọ fún ìyá mi pé, "Ìyá mi, ẹ jẹ́ máa gbé yín lọ sí Èkó, máa lọ tọ́jú yín." But ìyá wò pé, "Ah, ọmọ yìí, ogun yìí pọ̀, mélòó lára rẹ̀?" Ká tó wí ká tó fọ̀, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ̀yin lẹ ṣiṣẹ́, ẹ̀yin lẹ máa jèrè. Ẹlòmíì ò ní jèrè iṣẹ́ yín. Ẹ má fojú di ọmọ tẹ bá bí, ẹ má fojú di ọkọ yín, ẹ má fojú di ìyàwó yín, ẹ má fojú di ẹ̀gbọ́n yín. Tó bá ti wà nílànà kan, ẹ jẹ́ kó máa bá yín dá sí ìṣòro yín. Mo wá fàsìkò yìí gbàdúrà gbogbo àwọn ìyá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, tíyàwó àjèjì tó ti wọnú ilé yín, ọ̀dájú obìnrin tó ti wọlé yín tí ẹ ò níyì mọ́ lójú ọmọ yín, àwọn ìyàwó ẹlẹ́sẹ̀ òsì méjì tó jẹ́ pé ọlá tó wà nínú ilé yín ni wọ́n torí ẹ̀ wá, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ yín, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ yín. Lágbára Ọlọ́run, iná Ọlọ́run máa jó wọn. Gbogbo ohun tó wá kó nínú ilé yín yẹn pátá, àwọn ìyàwó tó ti wọlé, tó ti sọkọ di bọ̀dá ọ̀dẹ̀, tó ti sọ ẹ̀gbọ́n, tó ti sọ di dìdìrìn, tó ti kọ ẹ̀yìn ẹ̀gbọ́n sábúrò, àtàwọn ẹ̀gbọ́n kan nínú ẹbí tó jẹ́ pé ẹlẹ́lẹ́yà ni wọ́n, bámúbámú ni mo yó, Èmi ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkankan. Àwọn ẹ̀gbọ́n tó jẹ́ pé gbogbo ogún ẹbí ni wọ́n dà báyà, wọ́n ti gbàgbé wípé ẹni tó jogún kò dàbí ẹni tí ogún gbè. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, táwọn ẹ̀gbọ́n yín ti jẹ yín máyé àtàwọn àtìyàwó wọn, lágbára Ọlọ́run, ìbínú Ọlọ́run máa bẹ̀ wọ́n wò, ẹ̀tọ́ tí yín ó máa bọ́ sí yín lọ́wọ́. Ẹ̀yin ẹ ṣe bí ẹni pẹ́ẹ́ rí wọn, ẹ̀yin ẹ gbójú kúrò ní inú ẹ̀, ẹ̀yin tẹpá mọ́ṣẹ́ yín. Wọ́n ní tí a ò bá tí a apálára ègún pànìyàn kan, tó bá gbójú lé ogún, ẹni tó bá gbójú lé ogún, ó fira ẹ̀ fún òṣìta. So coming back to what I'm saying, ah, mi mọ̀ mi mẹ́ni tó làdúrà yìí, bóyá Muslim ni ẹ, bóyá Christian ni ẹ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọjà òkùnkùn táyé torí ẹ̀ dá sílẹ̀ kó má bàa rógo rẹ lò. Mo sáré yà sínú àdúrà yẹn ni, mi ò mẹ́ni tó nàdúrà yìí. Àwọn ọjà kan wà táyé bá torí èèyàn dá sílẹ̀, tó bá torí èèyàn dá sílẹ̀, tó bá ti ń nájà yẹn, á máa pa ògo èèyàn lára. Èèyàn ní lè tẹ̀síwájú, èèyàn ní lè rógolo, èèyàn ní lè jẹ́ èèyàn. Ah, bóyá màá wá sínú ẹ̀ níta. Mo gbàdúrà irú ọjà bẹ́ẹ̀, Ọlọ́run kò fi iná túká. Ẹ ṣàmín, Ọlọ́run kò fi iná túká. Ọjà òkùnkùn táyé ń ná nítorí rẹ̀ kó má bàa jẹ́ èèyàn, kó má bàa tẹ̀síwájú, Ọlọ́run kò fi iná túká láàárọ̀ yìí. Bó ti ń gbọ́ mi, Ọlọ́run kò fi iná tú ọjà òkùnkùn táyé ń ná torí rẹ̀ láti dà ẹ́ láàmú, láti ní ẹ́ lára. Ọjà òkùnkùn tó ń ná láti jẹ ẹ́ máyé, iná Ọlọ́run kó lọ bẹ ọjà yẹn wò, ọjà yẹn kó túká, ọjà yẹn kó túká. Ọjà òkùnkùn táyé nítorí èmi àti ẹ ná pé ká má lè jẹ́ èèyàn, ṣùgbọ́n táwọn ń gba owó jẹ, táwọn ń gba vitamin, táwọn ń gba resources láti ìṣẹ́jú yìí lọ, ọjà yẹn kó túká, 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 ọjà yẹn kó túká. Ọjà táyé torí ẹ ná tó fi ń ṣàìsàn, ọjà táyé torí ẹ ná tó fi mọ nǹkan tó kàn, ọjà táyé torí ẹ ná tó fi lè tẹ̀síwájú, tó fi lówó lọ́wọ́, tó fi wà lókè òkun tó jèrè, tó fi wà nílé tó jèrè, láti ìṣẹ́jú yìí lọ, iná kó lọ tú ọjà yẹn ká. Bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lọ sí church tí wọ́n lọ gba ogun, ó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lọ sí mọ́ṣáláṣí tí wọ́n lọ gbé ogun, ó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wẹgbẹ́ aláwo, tó wẹgbẹ́ onífá, tí ogun wọn dọ́bù, ó wà, tó jẹ́ pé ogun lọ́lọ́ forí kó, ogun wọn ò ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wọbẹ̀, ogun wọn ṣẹ́. Ṣe rí wọ́n pe kinní kan ní àṣẹ inú, orí inú. Ṣe rí orí inú yẹn, àṣẹ inú yẹn, ó dàbí magnet. Magnet yẹn ló máa ń fa, ló máa ń jẹ́ kí àṣẹ kó gorí àdúrà ènìyàn. Wọ́n ti fẹ́ flag wa o. Ẹ bá wa love and like, ẹ bá wa share. O ò bá ṣe Muslim, o ò bá ṣe Christian, o ò bá ṣe oníṣẹ̀ṣe, ẹ̀sìn kẹsìn tó léwu kó máa sìn láyé, tí orí inú ẹ ò bá ti gbé ẹ̀sìn ẹ, tí orí inú tí ò bá ti jà fún ẹ, kò sádùúrà tó gbà fún ẹ bẹ́ẹ̀ tó máa gbà o. Kò síbi tó wọ̀ tó máa gbà o. Orí inú ló dàbí magnet tó máa ń jẹ́ kàdúrà gbà. Orí inú, tẹ bá rà àfáà tó di ńlá láyé, orí inú ni o. Kì í ṣe pé torí pé ó jẹ́ àfáà o. Ó mọ ètùtù ẹgbẹ́ ẹ̀ ni o, ó mọ ẹgbẹ́ ẹ̀ tù lójú ni o, ó mọ orí inú ẹ̀ ni o. Tẹ bá rí wòlíì tó di ńlá láyé, kì í ṣe pé torí pé ó jẹ́ Christian ló ṣe di ńlá o. Ẹja sòótọ́ fúnra wa o. Orí inú ẹ̀ ni o sùn o. Ó discover orí inú ẹ̀ ni o. Ó mọ nǹkan tó rí inú ẹ̀ gbà ni o. Tẹ bá rí oníṣẹ̀ṣe tó di àràbà, tó di igi àlọ́yè, lẹ́ni tó ti ń wà kísà nígbà kan, orí inú ẹ̀ ni o. Kì í ṣe pé torí pé ó ṣèṣẹ̀ṣe o. Àìmọye tó ṣèṣẹ̀ṣe táyé wọn ò wùyàn o. Àìmọye tó ṣèṣẹ̀ṣe tí wọn ò níláárí o. Orí inú yẹn la rán èmi sí yín sí nílẹ̀ Yorùbá wípé ẹ jẹ́ ká kọ́kọ́ bọ ìbáṣòṣà Islam, ìbáṣòṣà Christianity, kẹ́ ẹ tó bọ Jésù, kẹ́ ẹ tó rán Jésù iṣẹ́ s'Elédùmarè, kẹ́ ẹ tó bọ ànábì mọ́mọ́, kẹ́ ẹ tó rán ànábì mọ́mọ́ iṣẹ́ s'Elédùmarè, ǹjẹ́ ti làjà pẹ̀lú orí inú? Orí inú ló ń gbé ní débire, torí inú ló ẹn torí ẹ̀ kàgbákò láyé, orí inú ẹ̀ sùn ni. So nǹkan tó yẹ ká ṣiṣẹ́ lé lórí gangan òun ni orí inú. Irú ìṣẹ̀dá wo ni mí? Ṣé ìran omi ni mí? Kí ni mo gbọ́dọ̀ máa ṣe lóru nígbà tí gbogbo ènìyàn bá sùn? Irú àdúrà wo ni ìṣẹ̀dá mi ń fẹ́? Ló fi jẹ́ pé àdúrà ṣe kókó ju ẹ̀sìn lọ.
Ló fi jẹ́ pé ìjẹ́ ọmọ ènìyàn rẹ láyé ó ṣe kókó, òun ló bá kọ́kọ́ lépa, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ wo iye nǹkan tó wà nílẹ̀ báyìí fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wo iye nǹkan tá à ń là kọjá ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ṣé ìjà ẹ̀sìn ló kàn ká tó máa jà? Ǹjẹ́ ìjà ẹ̀sìn ló kàn wá kù nílẹ̀ Yorùbá? And ibi tí ọ̀rọ̀ Ta lọ́lọ́run dé ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Tí a ò bá fi ọgbọ́n Ọlọ́run sí, on the 20, Ọlọ́run jẹ́ kí wọ́n lè rí bail yẹn gbà o. Kó gba bail yẹn làdúrà wa o. Kó gba bail yẹn làdúrà wa o. Ṣùgbọ́n tí wọn ò bá rí bail yẹn gbà, ó máa léwu, ó máa léwu. And àwọn èèyàn tí wọ́n ń rúgi síná ọ̀rọ̀ yìí, mo program brother mi kan, àáfàá agbẹ́sìgà àgbáyé, tí n bá ṣe mistake, wọ́n ní gbogbo owó tí àwọn èèyàn ń dá yìí, gbogbo owó tí àwọn èèyàn ń dá yìí tó fẹ́ fi máa gba lọ́ọ̀yà, kó má dàbí ìgbà tí èèyàn kàn ń bu omi sínú òkun. Tẹ́ bá kúkú fi owó yìí ran bọ̀bọ́ yìí lọ́wọ́, ṣé kò better ju kẹ́ máa fi owó gba lọ́ọ̀yà fún nǹkan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè gbà níbẹ̀? Èèyàn ẹ ń fẹ́ kẹ́ di ọ̀rọ̀ yìí mú. Ṣe rí tí ọmọ ẹdìyẹ tó bá kúnlẹ̀ fún ìyá àṣá láti rí ilé ayé gbé, kò ṣe ń jẹ orúkọ ẹ o pé kó má jẹ ẹdìyẹ mọ́. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá lóye, ẹ bá mi finú gbé ọ̀rọ̀ yìí. Ẹ wo tí ọmọ Àmọ̀tẹ́kùn, tí ọmọ Àmọ̀tẹ́kùn, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa share program yìí. Ẹ gbìyànjú, ẹ bá wa share ẹ, ẹ má kàn máa wò ó nìkan. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá wa tẹ love and like, ẹ tẹ love and like dáadáa, ẹ tẹ love and like dáadáa. Ṣe rí tí ọmọ Àmọ̀tẹ́kùn tó bá dọ̀bálẹ̀ níwájú ọmọ kìnìún tàbí níwájú bàbá kìnìún kó ba lè rọ́nà kọjá, ìyẹn ò yí orúkọ ẹ̀ padà ní Àmọ̀tẹ́kùn. Ìyẹn ò sọ pé kò lè padà jẹ́ Àmọ̀tẹ́kùn o. Ìyẹn ò sọ pé kò ń ṣe Àmọ̀tẹ́kùn mọ́ o. Ọmọ àṣá níwájú ìyá pẹ́pẹ́yẹ, ẹ mọ̀ pé ọmọ àṣá ò lè lágbára títí kó lágbára tó ìyá pẹ́pẹ́yẹ tó ti gbó, tí eegun ẹ ti dàbí tèèyàn. Àtọmọ àṣá, tí àṣá bá ní èmi, ẹ mọ̀ pé àṣá ni mí ṣá, mo ju mo tí n bá tóbi tó, mo ju ìyá yín lọ, mo lè gbé ìyá yín gan tó bá careless, torí pé kí ni, mo lè fò, mo lè go far. Ó léwu fún ọmọ pẹ́pẹ́yẹ. So tí ọmọ pẹ́pẹ́yẹ bá kúnlẹ̀ fún ìyá àṣá àbí ọmọ àṣá ó kúnlẹ̀, mú kí yàn sí Ayọ̀délé, àbí ọmọ àṣá ó kúnlẹ̀ fún ọmọ pẹ́pẹ́yẹ, fún ìyá pẹ́pẹ́yẹ, sorry, ọmọ àṣá ni lóòótọ́, àṣá máa ń fò ju pẹ́pẹ́yẹ lọ, agreed, ṣùgbọ́n ọmọ ló sì wà, ó wá rí ìyá pẹ́pẹ́yẹ tó ń lérí mọ́ pé màá pa ẹ́, ó dúró síwájú ẹ̀ kí mo fẹ́ pa ẹ́, tó o bá kúnlẹ̀ fún mi mo fẹ́ pa ẹ́. Ẹ gbọ́ dáadáa, ẹni tó bá wà láyé ló ń rí ilé ayé gbé o. Ẹni tó bá mọ ayé, ẹni tó bá rí ayé, òun ló máa mọ ayé o. Mo fi Ọlọ́run bẹ̀ wá, èmi ò gbé sẹ́yìn anybody. Ta lọ́lọ́run our brother, wọn lè mú wa concern pẹ̀lú ọ̀rọ̀ yìí gba wisdom. A mọ̀ wípé tí ogun bá ṣẹlẹ̀, ìṣẹ̀ṣe ò lè carry last. In fact, Yorùbá ò lè carry last. Yorùbá gangan ni Júù tọ́lọ́run sọ fún wípé ẹnìkan á kọlu 1,000 ènìyàn, ẹni méjì á kọlu 10,000. Ìran Yorùbá ló nìyẹn. But ó nígbà tá a máa ń lérí, pàápàá jùlọ tí wọ́n bá ti rí fault kan àbí méjì lára èèyàn, téèyàn bá ṣe sorry, kò yíyàn nípò padà o, kò yíyàn nípò padà. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ wò gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo wípé lọ́ọ̀yà Tani Olohun ti pọ̀, àwọn lọ́ọ̀yà ti dìde fún Tani Olohun. Wọ́n fẹ́ lè sọ pé Festus Keyamo ti dìde fún Tani Olohun. Ní gbogbo ìgbà tí wọ́n fi ń sọ wípé bàbá Sowore ó ti dìde fún Tani Olohun, Sowore ló máa lọ kóòtù báyìí, ló máa lọ gbèjà Tani Olohun tó máa gbà lọ́wọ́ àwọn mùsùlùmí yẹn.
Látìgbà yẹn, wọ́n ti ṣe kóòtù yẹn bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta báyìí, wọn ò tí ì rí Sowore ń bẹ̀ o. Látìgbà tó ti ń pariwo pé bàbá Fálànà ti dìde fún wa, bàbá Fálànà kò lose case rí, SAN ni, ọ̀gá ni, ẹ pàtẹ́wọ́, ó yá, ẹ máa fàdúrà ránṣẹ́ sí wọn, ó yá, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ó yá, àwọn lọ́ọ̀yà láti dé, bàbá Fálànà ti dìde. Bàbá Fálànà ò tí ì dé, wọn ò tí ì dìde lọ sí kóòtù rí o. Mi ì lè sọ, wọ́n lè máa ṣiṣẹ́ nísàlẹ̀, wọ́n lè máa ṣiṣẹ́ lọ́wọ́ ọnú. Àdúrà wa dẹ̀ ní pé kọ́ ló ń fún wọn láàyè, kọ́ ló ń fààyè gbà wọ́n kí wọ́n lè lọ, kí iṣẹ́ wọn kó dẹ̀ lè yọ lórí Ta lọ́lọ́run. Ṣùgbọ́n up till now, bàbá Fálànà ò tí ì yọ, kò tí ì yọjú sí kóòtù. Àbẹ́yìn ti rí wọn bẹ̀ lẹ́yìn bàbá Ifáwúrelà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, olùgbàlà ìṣẹ̀ṣe Yorùbá, tí n bá ṣe mistake. Lẹ́yìn bàbá yẹn, àtàwọn ìyá kankan lọ́ṣẹ̀ṣẹ̀ ń dìde, àtàwọn akọgun èèyàn kankan tó ṣẹ̀ṣẹ̀ ń dìde. Ẹ jọ̀ọ́, ẹni tí ó bá wà nínú ìnira, ẹ̀wọ̀n ò dàbí ilé o. Kéèyàn dúró sẹ́yìn káńtà lásán, humiliation yẹn lásán, kò fẹ́ toilet kó má lè lọ toilet, kò fẹ́ wẹ̀ ńgbà tó wẹ̀ kó má lè wẹ̀, bóyá omi gbígbóná ló máa ń wẹ̀ tọ́ni kó máa fomi tútù wẹ̀. Kò sẹ́ni tó lọ sẹ́wọ̀n tó padà dé tí ò ti kú. Tó bá yẹ pé 60 years lọ́dún yàbọ̀ 100 years tí ò ti nífẹ̀ẹ́ dínkù sí 40 àbí 30, oore ọ̀fẹ́ Ọlọ́run ló tún lè fi lólé ayé ẹ̀ ní pípé. Ìyẹn lèmi ń sọ fún wa wípé ẹ̀sìn kò sí nǹkan kan nú ẹ̀. Òòṣà inú ẹ̀ ta pè ní orí, òun gangan ló ń jẹ́ ẹ̀sìn. Ẹ̀sìn máa sọ ẹ́ nù, kò ní jẹ́ kó dá òòṣà inú ẹ, kò ní jẹ́ kó mọ òòṣà orí rẹ, kò ní jẹ́ kó mọ nǹkan tí ó bá ẹ, ìṣẹ̀dá ẹ, ìwásáyé ẹ, kò ní jẹ́ ẹ̀sìn. Tó o bá ṣọ́ra, ẹ̀sìn á sọ ẹ́ nù, o ò ní dára ẹ mọ̀, wàá kàn máa ṣẹ̀sìn ni, o ò ní lè tẹ́gbẹ́. Ló fi jẹ́ pé ìyẹn làwa ń wàásù wípé ìṣẹ̀ṣe làkọ́kọ́. Tó bá dé church, wọ́n á ní ó yá, di orí ẹ mú, gbàdúrà lábẹ́ bó ti lè wùn kórí. Ta ló sọ pé kí n wá sáyé kí n má jèrè irú ìṣẹ̀dá bẹ́ẹ̀? Orí mi ò, ó yá, kọ àbọ̀dé wọn, ẹbọ lórí ẹlẹ́bọ, ìpè lórí elépè, àṣàsí nílé alásàsí, wàá di orí mú. Wòlíì á ní o dorí mú. Tó bá dọ́dọ̀ àwọn àfà, wọ́n lè ní o kúnlẹ̀ ẹ. Tó bá kúnlẹ̀, wọ́n á gbọ́wọ́lé ẹ lórí, wọ́n á ṣàdúrà fún ẹ. Ẹ gbọ́ dáadáa, bó ṣe lè lo lẹ́sìn tó láyé ẹ, tó bá ṣọṣẹ fún ẹ pé kó fi wẹ̀, orí ló gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀, o ò lè bẹ̀rẹ̀ látẹsẹ̀. Ìdí ni pé orí inú ó lágbára. Ẹ̀sìn kẹsìn tó lè ń kó máa ṣe, tó bá délé ayé gbàrà, wàá ṣèṣẹ̀ ṣe. Torí pé kí ni? Wọ́n á fi omi sí ẹ lẹ́nu, wọ́n á tọ́ iyọ̀ sí ẹ lẹ́nu, wọ́n á tọ́ oyin sí ẹ lẹ́nu. Ìṣẹ̀ṣe ní àṣà ni. Kò sílùú tí ò ní tiẹ̀. Mò ń wo fídíò kan láìpẹ́ yìí, wọ́n gbé ọmọ Islam kan lọ sí Mecca, ọmọ òkókó ni. Wọ́n wá gbé síwájú òkúta yẹn, wọ́n gbé síwájú òkúta yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kéwú, wọ́n ń fa àyà lé lórí. Ìṣẹ̀ṣe kan nìyẹn, ẹ̀sìn wọnú ìṣẹ̀ṣe ni. Torí náà, ẹ jẹ́ ká fi ọgbọ́n kún ìgbàgbọ́, ẹ jẹ́ ká fi ọgbọ́n ká fi kún ìgbàgbọ́. Wọ́n ní olúwa ọmọ ọ̀dọ̀ náà ó yìn ín, torí pé ọmọ ọ̀dọ̀ náà ó fi ọgbọ́n. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ẹ jọ ẹ, mo fẹ́ round up, mo fẹ́ round up báyìí. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká gbìyànjú gbogbo nǹkan tá a bá lè ṣe láti improve lórí culture wa. Tá a bá ń pariwo Yorùbá ló ní gbá, Yorùbá ló làwo, Yorùbá ló ní gbá, Yorùbá ló làwo, tó bá jẹ́ pórí yẹn nìkan la kàn ń pariwo lé, nǹkan á bàjẹ́ ju báyìí lọ o, nǹkan á bàjẹ́ ju báyìí lọ o. Ìjà ẹ̀sìn ò lè gbé wa débi kankan. Ọ̀rọ̀ mi ò jù yí lọ láàárọ̀ yìí. Then lórí brother kan tó ṣe fídíò kan tó fẹ́ máa kọlu Chief Imam Yorùbá, bàbá ti ní kí n má sọ̀rọ̀. Ẹni tọ́lọ́run ò bàjẹ́, kò sẹ́ni tó lè bàjẹ́ o. A kì í mú yàn torí pé èèyàn sọ pé ọmọ ọkọ lòun o.
A ò kí ń múyàn torí pé ó jẹ́wọ́ bó ṣe jẹ́ o. Ṣùgbọ́n tó bá tásìkò, ọ̀rọ̀ á máa sọ ara ẹ̀. Mo sọ yìí, mo dúró ná. Àdúrà tí mo fẹ́ ká gbà, mi ò mẹ́ni tó la àdúrà yẹn, mi ò mẹ́ni tó ní àdúrà yẹn, ṣùgbọ́n àdúrà yẹn ṣe kókó gidi. Mo dẹ̀ fẹ́ fún wa níṣẹ́ kan láàárọ̀ yìí. Ó wù mí kí n fún wa ní iṣẹ́ kan. Ó wù mí kí n fún wa ní iṣẹ́ kan. Ó wù mí kí n fún wa ní iṣẹ́ kan. Mo fẹ́ kẹ́ gba iṣẹ́ yẹn. Ẹ jẹ́ kí n gbà tá a rìnrìn àjò lọ sọ́dọ̀ àwọn bàbá. Ohun tí brọ́dà Tani Ọlọ́run sọ, ó ya èmi náà lẹ́nu pé nírú situation báyìí, bọ̀dá yẹn lè ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Pé nírú situation báyìí pé brọ́dà yẹn lè ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tí ì lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ́ ká tí ì lọ síbẹ̀ yẹn. Èmi náà sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn sọ pé mò ń take side. Àwọn èèyàn sọ pé mò ń take side, so mi ò tí ì fẹ́ ká lọ síbẹ̀ yẹn. Mo fẹ́ fún wa ní iṣẹ́ kan. Bàbá wa Azeez, mo kí ọ̀rọ̀ lẹ́ ń sọ. You are right, I support you. But tó bá tásìkò, ọ̀rọ̀ á kan ọ̀rọ̀. Nípa àwọn tó pè mí nípa àtọ̀sí, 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 yára ní tọ́ílẹ̀tì ló ti kó, àbí ara obìnrin ló ti kó, àbó ti pẹ́ lára. Ẹ lọ bá mi wá ìtágìrì ńlá, ìtágìrì ńlá. Ẹ bá mi wá bàrà tútù, ẹ bá mi wá bàrà tútù, ẹ bá mi wá kọ́hún blálà. Iṣẹ́ méjì tàbí mẹ́ta ni mo fẹ́ fún wa. Ẹ bá mi wá kọ́hún blálà. Ẹ bá mi wá ìkòkò kékeré kan. Tẹ́ ẹ bá lè rí kòkò, ẹ bá mi wá kọ́ọ̀pù ńlá kan àbí kẹ́ẹ̀gì. Ẹ ju kọ́hún blálà yẹn sínú ẹ̀. Ẹ gé ìtágìrì yẹn kélekèle, ẹ gé sínú ẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ gé bàrà yẹn kélekèle, kẹ́ ẹ gé sínú ẹ̀. Ẹ lè fi ọtí rẹ́ tẹ́ ẹ bá kí ń mutí, ẹ lè fi omi rẹ́. Kẹ́ máa mú làárọ̀ àtalẹ́ lágbára Ọlọ́run láàárín ọ̀sẹ̀ kan. Àtọ̀sí ẹ̀jẹ̀ tàbí infection tó ti pẹ́ lára á lọ. Then mo fẹ́ fún wa ní iṣẹ́ kan tí a gbàbọ̀ lọ́dọ̀ àwọn bàbá nítorí ìdákọ́lẹ̀, nítorí ìdákọ́lẹ̀. Mi ò lè sọ bóyá o yẹra sí àdúrà, òun gbàdúrà lọ́wọ́ ló fi lè ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, ọ̀tọ̀ nìyẹn o. Ọ̀tọ̀ ni pé òun develop agbára o. Ó bá dẹ̀ ń develop agbára tó bá ti níyàwó, gbogbo wa la mọ̀ wípé tóbìnrin yẹn ò bá ti ní daṣẹ́ ó mọ́ wa lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ máa gbìyànjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa rántí ẹ̀, láti máa rántí ẹ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá jẹ́ pé ìdákọ́lẹ̀ iṣẹ́ kan wà tó dé báyìí tí mo fẹ́ kí ẹ lọ try. Tó bá jẹ́ pé ìdákọ́lẹ̀ ò lè ṣe dáadáa mọ́ àbí ó ń disturb ìrìn àjò ẹ gẹ́gẹ́ bí ọmọkùnrin, ẹ lọ bá mi wá cocoyam. Ẹ gbọ́ dáadáa o, cocoyam, kókò ló ń jẹ́ bẹ́ẹ̀. Èyí tí ó bá ṣẹ̀ṣẹ̀ ń yọ sókè, ẹ lọ gé dédé ibi tí ẹ bá fẹ́ kí nǹkan ọmọkùnrin yẹn kó tóbi dé, ẹ lọ gé. Ẹ wá lọ wá àkàrà inú ọ̀gán, àkàrà inú ọ̀gán, ẹ lọ wá díẹ̀. Ẹ bá mi wá egbò ọ̀sùnsùn, egbò ọ̀sùnsùn, àwọn mìíràn ní egbò ọ̀sùnsùn, èyí tó bá tawọ ilẹ̀. Ẹ bá mi wá ọmú màálù òòjọ́, ọmú màálù òòjọ́ tí a bá ṣẹ̀ṣẹ̀ gbà, ẹ bá mi wá. Ẹni tó kú ẹ bá ti kú tàbí tó bá ti gba okú ẹ lọ ni mò ń sọ o, tàbí tó bá jẹ́ pé kò lè ṣe dáadáa mọ́, àbó ṣe méjì ó wálẹ̀.
Ẹ bá mi wá egbò ọ̀súnsún èyí tó ta wọlẹ̀ àti omi ọmú màálù tí a bá ṣẹ̀ṣẹ̀ gbà tó jẹ́ ti òòjọ́. Ọjọ́ tó bá gba omi ọmú màálù yẹn náà la gbọ́dọ̀ lò ó, àní ṣàṣetì o. Àwa lọ wá ọṣẹ àgànyìn tàbí ọṣẹ dúdú, àágùn ọṣẹ yẹn á soft dáadáa. Gbogbo kòkó yẹn, gbogbo kókó yàmù yẹn àti gbogbo àwọn nǹkan tá a ti kó jọ yẹn, bí egbò ọ̀sùnsún, bí egbò ọ̀sùnsún tàbí àkàrà inú ọ̀gán yẹn, àti kókò tó ṣẹ̀ṣẹ̀ ń yọ yẹn, àwa kó gbogbo ẹ̀ pọ̀, àágùn. Àwa bá ṣe ń gún yẹn, a máa fi ọtí, a máa, sorry, a máa fi ọmú màálù yẹn, a máa tọ́ sí díẹ̀díẹ̀, a máa gún, a máa tọ́ ọmú màálù yẹn sí, a máa gún. Tó bá ti wá di àárọ̀ kùtùkùtù, a máa fi kinní yẹn fa nǹkan ọmọkùnrin wa. Ẹ̀ kọ́hún blálà yẹn kò gbọ́dọ̀ pọ̀ jù ni, kò gbọ́dọ̀ pọ̀ jù. Kọ́hún blálà kò gbọ́dọ̀ pọ̀ jù, kò gbọ́dọ̀ pọ̀ jù, níwọ̀nba. Iṣẹ́ kan náà lòun àtàlọ́ máa ń ṣe níwọ̀nba. Ẹ ṣé màmá wa Erelú, ẹ kú ohun. Kò gbọ́dọ̀ pọ̀ jù, díẹ̀ náà ni ò, díẹ̀, kò gbọ́dọ̀ pọ̀ jù toró ó máa ń harsh, ó máa ń harsh, òótọ́ ni. Ṣùgbọ́n àwọn ló fi jẹ́ pé àwọn nǹkan tí a máa lò sí bí ìtagìrì àti ìkejì ẹ̀yẹn bàrà, ó máa pa oró ẹ̀, ó máa pa oró ẹ̀. Kọ́ńblálà yẹn ò gbọ́dọ̀ pọ̀ jù. Ẹ ṣé mà. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, a máa fi fọ nǹkan ọmọkùnrin yẹn láràárọ̀, a dẹ̀ máa fi fà á lágbára Ọlọ́run pẹ̀lú àṣẹ tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run. Àwọn bàbá jẹ́ kó yé wa wípé nǹkan yẹn á rí bó ṣe yẹ kó rí. Then ẹyọ kan sí tí mo tún fẹ́ fún wa, tí mo fẹ́ ká lọ sáré dánwò, òun ni pé ẹ lọ bá mi wá eléyìí jẹ́ oògùn ọfà, ẹni tó bá ta lọ́fà, ẹni tó bá ta lọ́fà, very simple, kò ná yín ní anything, eléyìí ò ná yín ní anything. Ewé ọ̀parun, àá fi omi dùn, àá fi sè dáadáa, ó tán. Ẹ dẹ̀ máa mú láàárọ̀ àtàlẹ́. Ẹ fi omi dùn, ẹ fi sí ewé ọ̀parun, kẹ máa mú láàárọ̀ àtàlẹ́. Then ẹni tó bá jẹ́ pé ọwọ́ pọ̀ lára ẹ̀, bí ẹni pé àwọn àjẹ́ wọ́n ń dà ẹ́ láàmú, àbí kí ṣinṣin ọdẹ máa dédé fò kiri inú yàrá ẹ̀ lóru, tàbí kó dédé tò sára ògiri, tàbí kó máa sùn kó máa rí àwọn nǹkan bíi aáyán, àwọn nǹkan tí ò da tí ò da tó ń lé ẹ lójú oorun. Ọ̀nà méjì nìyẹn pín sí o, ẹ má ṣì mí gbọ́ o, ẹ gbọ́ eléyìí dáadáa, ọ̀nà méjì ló pín sí o. Tó bá ń sùn tí eégún bá ń lé ẹ, tó bá ń sùn tó bá ń dédé gbọ́ ohùn tó ń dẹ́rù bà ẹ́, tàbí tó bá ń dédé rí ìpèníjà tó jọjú orí ẹ lọ, ó póríṣiríṣi. Ìmíì wà, àwọn ẹgbẹ́ ẹ ló ń wá ẹ. Ìmíì dẹ̀ wà, ayé fi ń dàyàn láàmú. Tó bá jẹ́ pé ẹgbẹ́ ló ń wá ẹ, o lè máa fò lójú oorun. Tó bá jẹ́ pé ẹgbẹ́ ló ń wá ẹ, o lè bára ẹ nínú odò kó máa wẹ̀. Kì í ṣe pé o jábọ́ o. Ẹni tó bá jábọ́ látòkè sínú omi, ayé ló ń dà á láàmú. Wọ́n fẹ́ já ẹ bọ́ nílé ọkọ tàbí ní ilé aya àbí lórí iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o bára ẹ ò ń wẹ̀ nínú omi peacefully on your own, ìyẹn ẹlẹ́gbẹ́ omi ní ẹ́, ẹlẹ́gbẹ́ ọmọ ní ẹ́. Ìwọ tó bá jẹ́ wípé òun dédé fi yẹ̀pẹ̀ ṣeré, àwọn ẹgbẹ́ ẹ ló ń pè ẹ́ o, òun fi yẹ̀pẹ̀ ṣeré lójú oorun, ayé kọ́ ló ń ṣe ẹ́ o. Ìwọ ẹlòmíì wà, ó ti darúgbó lójú àlá, arúgbó, irú ẹni bẹ́ẹ̀ ó lè jẹ́ ọmọdé lójú ayé, àgbàlagbà ní ẹ́, ó ní nǹkan, irú ẹni bẹ́ẹ̀ á máa wọ́n, á máa wà níhòòhò lóru, á máa ṣe èkuru, á máa wọ́n káàkiri, á máa wọ́n káàkiri, á tètè rógolo, á dẹ̀ tètè tayọ. Gbogbo nǹkan tó bá dẹ̀ ń fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé àwọn tó bá ń gbàdúrà fún, á máa tètè ṣẹlẹ̀, torí pé àárín ẹgbẹ́ àgbà ló wà. Bóyá ayé ló wá ń fi àlá dà ẹ́ láàmú àbí ẹgbẹ́ ló ń dà ẹ́ láàmú, Ọ̀nà tó lè tètè gbà tí wàá fi borí, tí wàá fi tètè tayọ, òun ni mo fẹ́ sọ fún ẹ yìí o. Tùràrí kan wà tó máa ṣe. Tùràrí ẹlẹ́mìí méje ni mo máa ń pè é. Tùràrí yẹn ó ní imí ọjọ́ nínú. Tùràrí yẹn ó ní èpo ọ̀bọ̀. Ẹ máa ka o. Tùràrí yẹn ó ní ewé àjẹ́kòbàlẹ̀. Tùràrí yẹn ó ní igi ńlá. Ó di mẹ́rin o. Tùràrí yẹn ó ní eku asín gbígbẹ. Tùràrí yẹn ó ní ọ̀gà gbígbẹ. Tùràrí yẹn ó ní ọ̀pọ̀lọ́ gbígbẹ. Ẹ máa gún, ẹ máa gún, ẹ máa gún, ẹ gún pọ̀, ẹ wá sa. Tẹ́ ẹ bá ti wá sa, tó bá ti gbẹ dáadáa, ẹ bẹ̀rẹ̀ sí ní fin lálẹ́ tẹ́ bá fẹ́ sùn. Tẹ́ bá ti fẹ́ sùn, ẹ máa fin. Lágbára Ọlọ́run, ọ̀nà ayọ̀ á là fún wa. Ọ̀nà ayọ̀ á là fún wa. So ẹ jẹ́ kí n dúró ní ibi tí mo sọ délé ni. Tó bá di ọ̀la, màá sọ fún wa ṣọmúròrò, ẹni tí ṣọmúròrò bá ń dà láàmú, màá sọ díẹ̀ fún wa nípa ẹ̀. Màá sọ mẹ́ta, ìkan nínú ẹ̀ láti ṣẹ́gun ṣọmúròrò tó bá ń da obìnrin láàmú, tó bá ti fẹ́ rí pírọ̀dù ẹ̀, a máa ní ṣọmúròrò. Wà lọ wá oje ìrókò. Wọ́n máa ń pe kíní kan ní oje awọ adẹ́tẹ̀. Wà lọ wá, wà á kó àwọn oje yìí, wà á kó papọ̀, wà á wá fi ọṣẹ, wà á fi pò ó. Wà á wá lọ wá àdí àkó. Àwọn míì máa ń pè ní àdí dúdú. Wà á wá bù sínú ẹ̀. Wà á bu àdí yẹn mọ́ oje ìrókò àti oje awọ adẹ́tẹ̀ yẹn. Tó bá ti wá pò, wà á pò mọ́ àdí yẹn. Tó bá ti pò mọ́ àdí yẹn, wà á fi ọṣẹ díẹ̀ yìí, wà á máa fi pa ọyàn yẹn. Tó bá fẹ́ sùn, wà á fọṣẹ yẹn pa. Tó bá ti jí, wà á sáré lọ ṣàn. Ó dájú tó àdá. Then èyí tí mo sọ wípé kó máa fi wọ́ nǹkan ọmọkùnrin yẹn, kó má ju ọ̀sẹ̀ 2 sí 3 lọ, kí kíní yẹn má tún lọ tóbi ju normal lọ. Ohun tó dájú ni. So gbogbo eléyìí la need nílẹ̀ Yorùbá. Tó bá dọ̀la, máa sọ díẹ̀ fún wa nípa àwọn tí ara bá ń dédé ta láti inú ẹ̀jẹ̀. Ó dẹ̀ ti lo gbogbo nǹkan, kò ṣiṣẹ́. Àwọn ìgbésẹ̀ pẹ́pẹ́pẹ́ kan wà tó lè gbé lágbára Ọlọ́run. Ògùn kìíní yẹn á dẹ̀ ṣẹ́. Mo kí gbogbo wa lọ́tùn, mo kí gbogbo wa lósì, ojú òní tiwa o. Ayé kò ní béèrè pé bo lọ́lọ́run wá wà, àwa la máa borí ọ̀tá. One love keep us together. Orúkọ mi ò yí padà. Olúwa Ṣẹ́gun Tolúwa lọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí àpótí ẹ̀rí Nazareth before. Mo sì ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n àpótí ẹ̀rí adúláwọ̀ ní kẹ́ máa pè mí, torí pé ó ní ohun tó ń gbénú ẹ̀rí tadúláwọ̀ ni mo dẹ̀ ń ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣe mí ní àkàndá láti máa gbé àpótí. Tí n bá gbé ti Nazareth, ẹ jẹ́ máa gbé tadúláwọ̀ náà. Ìtẹ̀síwájú adúláwọ̀ ló jẹ mí lógún. One love keep us together. Mọ́mi wa, Màmá Erelú, àti ìpadà rí message yín mà ní Messenger. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ojú òní tiwa o. Ẹ ṣeun, ẹ yáṣẹ́ o,